Ìgbà tí mo kàn sí màmá wa Ọmọọba Abíọ́dún Dúró Ládipúpọ̀ tá a mọ̀ sí Mọ́remí Àjàṣorò, torí nígbà tí mo pè wọ́n pé mo fẹ́ gbé wọn wá sórí ètò, ohun táwọn náà sọ fún mi ni pé ọmọ mi, tá a bá dé orílẹ̀-èdè míì, àwọn ìlú òyìnbó, a mọ ọ̀nà tí wọ́n ń gbà ran àwọn ìràwọ̀ yìí lọ́wọ́.
Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, mo kí yín o, yálà lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí àbí ní gbogbo òkè òkun pátápátá. Ẹ ǹlẹ́ ń bẹ̀, mo kí yín sí mẹ́rẹ̀ nítorí mo kí yín sí mẹ́ẹ̀fún àgbò, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo mú wá fún yín, ó ń gbé mi lọ́kàn. Mo wá wò pé níbo ni mo ti fẹ́ mú un, báwo ni mo ṣe fẹ́ ṣe é, kí ni mo fẹ́ lò láti lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba wa, torí pé ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú àwọn ìjọba wa o, ìjọba wa mẹ́tẹ̀ẹ̀ta. Mo ń sọ nípa ìjọba ìbílẹ̀, local government, mo ń sọ nípa ìjọba ìpínlẹ̀, state government, àti ìjọba àpapọ̀ tá a mọ̀ sí federal government. Ó tó wá ní í ṣe pẹ̀lú àwọn àgbà ìràwọ̀. Kí ni mo pè é? Àwọn àgbààgbà ìràwọ̀ nídìí iṣẹ́ amúlùúdùn. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ amúlùúdùn táwọn olóyìnbó mọ̀ sí entertainment industry, à ń sọ nípa àwọn agbóhùnsáfẹ́fẹ́, broadcaster, à ń sọ nípa àwọn òṣèré orí ìtàgé, àwọn olórin, àwọn onílù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa wò pé kí ni mo wá fẹ́ sọ o. Ẹ ń tà ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn, àfi kẹ́ ẹ farabalẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba o, ọpẹ́ ni fún iléeṣẹ́ Sugar Link pẹ̀lú àjọṣepọ̀ Láfìjàbí Media Limited. Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, torí pé àjọṣepọ̀ yìí náà ló mú n tẹ́ ẹ fẹ́ wò, tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí ló mú wá sí ọ̀dọ̀ yín. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ọláfìjàbí lórúkọ tèmi jẹ́. Àwọn olólùfẹ́ mi máa ń pè mí ní The Fijabon. Akánimọ́lé ògìdákùnrin ògùnbà ọkùnrin gàràgàrà bàjà, ọmọ ìlàsà ògbárò, ọmọ eyín pọ̀nkan àgànràn lè jà síwájú ogun lálọ́ tí gbẹ̀yìn ogun lábọ̀. Sàgúnmọ̀ ọmọ sasara, ọmọ ọlá ni mí o, ọlá nìran mi, èmi lọmọ ọlá tí Fọláyàn. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tó ohun tí mò ń sọ rèé, nínú ìrírí mi, kí n kọ́kọ́ sọ fún yín náà, nínú àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n máa ń káràmásìkí àwọn àgbà ìràwọ̀, òṣèré orí ìtàgé, olórin, onílù, agbóhùnsáfẹ́fẹ́, mo jẹ́ ọ̀kan nínú wọn tó jẹ́ pé mo máa ń gbé wọn wá sórí àwọn ètò mi lórí rédíò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mò ń gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì Ìrì 96.1 FM Ìbàdàn. Àwọn àgbààgbà ìràwọ̀ nídìí iṣẹ́ amúlùúdùn, ẹ̀yin ìjọba wa, kí lẹ̀ ń ṣe pẹ̀lú wọn? Ọ̀nà wo lẹ̀ ń gbà láti ràn wọ́n lọ́wọ́? Ẹ̀yin ìjọba wa mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀nà wo lẹ̀ ń gbà láti gbé wọn lárugẹ? Ọ̀nà wo lẹ̀ ń gbà láti rántí àwọn tí ò sí? Ọ̀nà wo lẹ̀ ń gbà láti gbé àwọn tó sì ń bẹ láyé tí wọ́n ti dàgbà, láti gbé wọn lọ́wọ́ sókè, láti kún wọn, láti ràn wọ́n lọ́wọ́, láti fún wọn ní ìgbáyégbádùn? Ìbéèrè ńlá ni o. Nínú ìrírí mi, mo rántí ìgbà tí mo wà ní Yes FM, ìyẹn iléeṣẹ́ rédíò ọ̀gá mi Yẹmí Ṣòǹdé Jìgàn Àkàlà. Mo ń ṣe ètò kan tí a pè ní Lókèlókè, tí mo máa ń gbé oríṣiríṣi àwọn àlejò wá tó fi mọ́ àwọn ìràwọ̀ yìí tí mò ń sọ yìí. Mo kàn sí màmá wa Evangelist Ìyábọ̀ Felicia Ògúnṣọlá, ọ̀kan lára àwọn ìyàwó olóògbé Ṣọlá Ògúnṣọlá tá a tún máa ń pè ní Ẹfúnṣetán Oníwúrà. Màmá, mo fẹ́ gbé yín wá sórí ètò Lókèlókè ní Yes FM. Wọ́n ní kò sí ní tó burú jù ńbẹ̀, ṣùgbọ́n àwọn ò ní mọ́tò. Ah! Ah, ó rí bákan lára mi, ó rí bákan lára mi. Èmi ni mo lọ fi mọ́tò gbé màmá yìí nílé wọn lọ́dọ̀ ọmọ àwọn ọmọ wọn ní Fẹ́lẹ́lẹ̀. Mo gbé wọn wá sórí program. Nígbà tá a parí ètò, mo tún dá wọn padà síbẹ̀.
Ó dé ní ìgbà tí mo kàn sí màmá wa Ọmọọba Abíọ́dún Dúrádìpúpọ̀ tá a mọ̀ sí Mọ́remí Àjàṣorò, torí nígbà tí mo pè wọ́n pé mo fẹ́ gbé wọn wá sórí ètò, ohun táwọn náà sọ fún mi ni pé ọmọ mi, àwọn ò ní mọ́tò. Mo lọ fi mọ́tò mi gbé wọn ní Apẹtẹ, àdúgbò Apẹtẹ. Mo gbé wọn wá sí Fẹ́lẹ́lẹ̀ sórí ètò mi Lókèlókè. Nígbà tá a parí ètò, mo tún lọ dá wọn padà sílé. Tá a bá ń sọ nípa olórin nílẹ̀ yìí, ọ̀kan gbòógì ni bàbá Tóyè Àjàgùn Mágbé Mágbé. Bàbá ń bẹ lápáta. Ìgbà tí mo kàn sí wọn kí mo fẹ́ gbé wọn wá sórí ètò mi, ohun táwọn náà sọ ni wípé àwọn ò ní mọ́tò, ọmọ mi, bó la ṣe fẹ́ ṣe é? Kí n tó wá fi mọ́tò sọwọ́ sí wọn tí mo fi gbé wọn wá sórí ètò, nígbà tá a parí, wọ́n tún dá wọn padà. Ó ní mo sọ wípé inú ìrírí mi ó ní mo fi fẹ́ ṣe ètò yìí láti kọ̀ sí ẹ̀yin ìjọba wa. Kí lẹ̀ ń ṣe? Àwọn tí mo dárúkọ yìí, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, mo kàn dárúkọ níwọ̀nba. Àwọn tí mo sì sọ yìí, ẹ rí i pé àwọn àgbà ìràwọ̀ ni wọ́n nídìí iṣẹ́ amúlùúdùn. Wọ́n ti ṣiṣẹ́ takuntakun, wọ́n ti ṣiṣẹ́ takuntakun, wọ́n ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà láti fi pòkìkí orílẹ̀-èdè wa Nàìjíríà. Kò wá yẹ kí wọ́n wà bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n wà lásán láì má jẹ́ pé ẹ̀yin ìjọba wa, ẹ kún wọn, ẹ ràn wọ́n lọ́wọ́. Ìdí tí mo fi lo ọ̀rọ̀ Yorùbá pé ẹ kún wọn, ó ní wípé àwọn tí mò ń sọ yìí, wọn ò tọrọ jẹ o, bẹ́ẹ̀ ni wọn ò tọrọ mu, ebi ò pa wọ́n o, wọn ò sáná ní o. Wọ́n bí àwọn ọmọ rere, àwọn ọmọ àtàtà tí wọ́n ń tọ́jú wọn. Ṣùgbọ́n ìyẹn nìkan ò tó. Ẹ̀yin ìjọba wa, tí n bá bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀, local government, ìjọba ìbílẹ̀ kan làwọn wọ̀nyí ti dàgbà. Ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ti dàgbà, ǹjẹ́ ẹ ṣèwádìí àwọn ìràwọ̀ wo ló jáde nínú ìjọba ìbílẹ̀ yìí? Tẹ́ ẹ bá ṣèwádìí tán, kí ni tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn? Ìrànlọ́wọ́ wo ló yẹ kẹ́ ẹ ṣe fún wọn? Ìjọba ìpínlẹ̀ tá a mọ̀ sí state government, àwọn àgbààgbà ìràwọ̀ tí wọ́n ń bẹ láyé, ǹjẹ́ ẹ ṣèwádìí wọn? Ǹjẹ́ ẹ mọ rírì iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe sẹ́yìn? Ó yẹ kẹ́ ẹ gbé wọn lárugẹ, ó yẹ kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ṣùgbà wọn, ó yẹ kẹ́ ẹ túbọ̀ múnú wọn dùn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí àwọn gan fi mọ̀ pé ah, ìpínlẹ̀ táwọn ti jáde, wọ́n ṣe bẹ́bẹ́. Ìyẹn ni ọ̀rọ̀ tí mo mú wá fún yín o. Àwọn tí wọ́n ń bẹ láyé, tí wọ́n ń bẹ láyè ni mo dárúkọ yìí. Àwọn tí ò sí mọ́ ń kọ́? Ọ̀nà wo lẹ́yìn ìjọba wa ń gbà láti ràn wọ́n lọ́wọ́? Tí n bá rántí àgbà ọ̀jẹ̀ olórin fújì ní Dr. Sikiru Ayinde Barrister. Ẹ dákun, gbogbo wa la mọ̀ pé ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n nípìnlẹ̀ Ọ̀yọ́. Kí ni tó burú ń bẹ̀ tá a bá ń celebrate irú àwọn yìí fún ká máa rántí wọn, tá a bá ní Bàrí Day àbí Alhaji Àgbà Day tí ó máa wáyé lẹ́ẹ̀kan lọ́dún? Èmi ò rí tó burú jù ń bẹ̀ o láti máa fi ṣèrántí wọn. Tá a bá ní ère Dr. Sikiru Ayinde Barrister nígboro ìlú Ìbàdàn yìí, èmi ò rí tó burú jù ń bẹ̀ o. Ohun tí mo rò pé ó yẹ kí ẹ̀yin ìjọba wa nípìnlẹ̀ Ọ̀yọ́, tí mo rò pé ó yẹ ká ẹ ṣe rèé. Alhaji Kollington Àyìnlá, ọmọ ìpínlẹ̀ Kwara ni wọ́n. Bí wọ́n bá ń celebrate wọn nípínlẹ̀ Kwara, kò sí tó burú jù ń bẹ́ẹ̀. Wọ́n bá ní Kollington Day ẹ̀ẹ̀kan lọ́dún, kò ná ìjọba ìpínlẹ̀ Kwara ní nǹkan kan. Kó wá lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bàbá Yẹmí Ẹlẹ́bùúbọn, lóyè Yẹmí Ẹlẹ́bùúbọn, àràbà ìlú Òṣogbo ń bẹ nílùú Òṣogbo.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
Èpìnrin tún dé o, bàbá aṣọ tóní tonẹ́rò jìgídé bàbá àwọn lù.
Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní.
Lémi ò gbaṣẹ́ oníṣẹ́ mọ́ tèmi o. Ìwé ni wọ́n ní kí n kọ́ wọn, òbí wọn ló yẹ kó kọ́ wọn níwà àtàtà.
Ṣebí nínú ilé kan ni wọ́n ti ń jáde wá.
Iléeṣẹ́ Katsina ti Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Ǹjẹ́ ó wá yẹ kí ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n gbégbèsè láti máa celebrate irú àwọn wọ̀nyí? Àwọn sì ń bẹ láyé, wọ́n ń bẹ láyé o. Torí ní tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Torí náà, mo rọ̀ ẹ̀yin ìjọba wa, ìjọba ìbílẹ̀, ìjọba àpapọ̀, ẹ jẹ́ ká gbárùkù ti àwọn àgbààgbà àgbààgbà ìràwọ̀ nídìí iṣẹ́ amúlùúdùn. Mò ń sọ nípa àwọn olórin. Kọ́lọ́hun fọ̀run kẹ́ bàbá Yẹmí Ògúnyẹmí, bàbá Ẹ̀ńbáráyà. Bàbá ti lọ lóòótọ́, ṣùgbọ́n kò sí ní tó burú jù ńbẹ̀ típínlẹ̀ Ọ̀yọ́ tí bàbá tẹ̀dó sí kí wọ́n máa fi kankan ṣèrántí wọn ní gbogbo ìgbà, nígbà gbogbo. Agbóhùnsáfẹ́fẹ́ tó dáńtọ́ ni bàbá. Bẹ́ẹ̀ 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 náà ló lọ àwọn olórin, àwọn òṣèré orí ìtàgé. Mo rọ̀ ẹ̀yin ìjọba wa lẹ́ẹ̀kan sí i, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ẹ túbọ̀ gbìyànjú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbé àwọn àgbààgbà tí wọ́n ti dàgbà nídìí iṣẹ́ amúlùúdùn, tí wọ́n ti ṣe bẹ́bẹ́ tí kì í ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kún wọn, ẹ jẹ́ ká ṣùgbà wọn, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Àwọn náà nílò àwọn nǹkan kankan tí wọ́n fi ṣogbó nǹkan wọ̀nyí. Ẹ̀yin ìjọba wa, ẹ lè ṣe fún wọn. Ọlọ́run ó ràn yín lọ́wọ́. Mo lóore ọ̀fẹ́ àti bá bàbá wa Amòye. Bàbá Amòye ń bẹ ní Àkóbọ̀ nílùú Ìbàdàn. Bàbá ti dàgbà dáadáa. Bàbá ń bẹ láyé, wọ́n ń bẹ láyé o. Ibi tí wọ́n ti ń fapá ewúrẹ́ jiyàn, tó ń fi ìta àgùntàn jọkà. Ẹni tó bá sì rí bàbá gan yẹn mọ̀ yìí pé tó Ọlọ́run parí iṣẹ́ sí wọn lára. Àmọ́ ẹ̀yin ìjọba wa, irú àwọn àgbààgbà ìràwọ̀ nídìí iṣẹ́ amúlùúdùn yìí, ọ̀nà wo lẹ̀ ń gbà láti tọ́jú àwọn arúgbó tí wọ́n jẹ́ ìràwọ̀? I'm talking about legend in entertainment industry. A ní wọn lóríṣiríṣi tó pọ̀ dáadáa. Ní àìmọye ìgbà mo ti bá màmá Mọ́remí pàdé ní àdúgbò Baṣọ̀run tí màmá ń fi ẹsẹ̀ rìn. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àmọ́ kí la fẹ́ ṣe? Ìmọ̀ràn tí èmi ò bá gba ẹ̀yin ìjọba wa rèé. Inú mi ò bá dùn púpọ̀ kẹ́ ẹ yan ìgbìmọ̀ tí yóò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbààgbà ìràwọ̀ nídìí iṣẹ́ amúlùúdùn, àwọn tí wọ́n ń bẹ láyé àtàwọn tí ò sí mọ́, kí wọ́n máa rí sí ọ̀rọ̀ wọn, ìgbáyégbádùn wọn, ìtọ́jú, ìgbárùkù tí wọ́n, gbogbo àwọn nǹkan ìmáyégbádùn tí ó máa múnú wọn dùn ní àsìkò ọjọ́ ogbó tí wọ́n wà yìí. Ẹ yan ìgbìmọ̀, ẹ dákun torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ rí sí àwọn àgbààgbà yìí, torí pé tá a bá rántí dáadáa, wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Bàbá wa Dúró Ládipúpọ̀. Ah, gbogbo yín lẹ mọ̀ gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe. Bàbá wa Hubert Adédèjì Ògúndé, gbogbo wa la mọ̀ gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orí ìtàgé. Wọ́n ṣojú orílẹ̀-èdè yìí lọ sókè òkun dáadáa, eléyìí tó pòkìkí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn méjèèjì tí mo dárúkọ yìí ò sí mọ́ lóòótọ́, ṣùgbọ́n ọ̀nà wo lẹ́yìn ìjọba wa lẹ̀ ń gbà láti máa rántí wọn? Bá a bá dé ìlú bàbá Hubert Adédèjì Ògúndé, ìlú Ọ̀sọ̀sà níjẹ̀bú nípínlẹ̀ Ògùn, dákun, ọ̀nà wo lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ògùn lẹ̀ ń gbà láti rántí àwọn akọni yìí? Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó ni mo fẹ́ sọ nínú eyín Adépèlé? Tó tí n bá wá kúrò ńbẹ̀, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jẹ́ ọ̀dọ́ ni o, tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ iṣẹ́ amúlùúdùn, yálà agbóhùnsáfẹ́fẹ́, yálà olórin onílù, yálà òṣèré orí ìtàgé. Kò tán síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá dé orílẹ̀-èdè míì, àwọn ìlú òyìnbó, a mọ ọ̀nà tí wọ́n ń gbà ran àwọn ìràwọ̀ yìí lọ́wọ́. Tí ò bá yé yín, ẹ lọ ṣèwádìí.
Ọ̀nà tí wọ́n ń gbà ràn wọ́n lọ́wọ́, ọ̀nà tí wọ́n ń gbà gbárùkù tì wọ́n, tí wọ́n ń gbà ràn wọ́n lọ́wọ́ láti gbé sinimá wọn jáde, tí wọ́n ń gbà ràn lọ́wọ́ láti gbé orin wọn jáde tó bá jẹ́ olórin. Ẹ jẹ́ ká ṣèwádìí, kẹ́ ẹ jẹ́ ká ṣe nítorí ẹ ká ṣe lórí ẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mo mọ̀ yìí pé ẹ̀yin ìjọba wa, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n o, ìgbìyànjú èyí ò tí ì tó tẹ́ ẹ̀ bá tí ì ṣe gbogbo ohun tí mò ń sọ yìí. Ọlọ́run á ràn yín lọ́wọ́ lágbára. Mọ̀ pé kò sí ní tíjọba ṣe tì, àṣetì ò dẹ̀ ní sí nínú iṣẹ́ yín. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan. Tí n bá ní gómìnà kan nípínlẹ̀ kan, ẹ mọ̀ pé nígbà tí irú gómìnà báyìí bá kúrò lórí oyè, tẹ́lómi bá bọ́ bẹ̀, ohun tá à ń ṣe yìí ó lè má nítumọ̀. Ìdí nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́ ni mi ò bá máa dárúkọ gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan, kí n máa dárúkọ ààrẹ wa. Ó ti yé yín báyìí. Tó Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀yin ìjọba wa. Ọlọ́run yóò jẹ́ kẹ́ ẹ tún lè gbìyànjú síwájú àti síwájú sí i. Gbogbo àwọn tí mo dárúkọ yìí lẹ́ẹ̀kan sí i, wọn ò tọrọ jẹ o, bẹ́ẹ̀ ni wọn ò tọrọ mu o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní wọ́n ní àwọn ọmọ tí wọ́n bí tí wọ́n sì ń tọ́jú wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wò yẹn nìkan, ẹ̀yin ìjọba wa. Ẹ jẹ́ ká súnmọ́ wọn, ẹ jẹ́ ká béèrè nípa wọn, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ arúgbó inú wọn. Àwọn tí mo ti dárúkọ yìí, Ìyá Mọ́remí, Ẹfúnṣetán Aníwúrà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí ètò ìyípadà. Ọlá Fìjàbí dé Fìjàbọ̀n. Ẹ ṣeun, èrè láfi pàdé. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo mú wá fún yín. Ó ń gbé mi lọ́kàn. Mo wá wò pé níbo ni mo ti fẹ́ mú un, báwo ni mo ṣe fẹ́ ṣe é, kí ni mo fẹ́ lò láti lè jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tọ̀lẹ̀ níbùjọ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣé bí tán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sotolamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí ó ẹ ṣe, ó dúpẹ́ ṣe, ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Kasinati.
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹpẹtẹ.